Welcome back to Toyeen Talks. And if you're new here, we are happy you find us. Thank you for everything. Please don't forget to hit on that subscribe button so that you'll be notified when we drop new video. Please press like and share our videos to others. Thank you for everything. We really appreciate you. And in the comment section, please no derogatory no comments. Thank you for everything. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Àwọn òbí èèyàn ń sìn, àwọn ìyá èèyàn ń sìn. Já a lọ sílé ẹ̀, já a wọ àwọn tí wọ́n bí ẹ. Èèyàn kan ló bí ìwọ náà, ṣó bẹ́gbẹ́ dọ́gba tó fi kú? Òun náà bẹ́gbẹ́ dọ́gba. Ibi tá a ti mú nìyẹn, torí tá a bá mú láti ibẹ̀ kò dáa, kò tí ì pé. Ìyá àwọn èèyàn kan ló ń bú ń sìn, right? Àwọn wò pé ìwọ tó ń bù ìyá àwọn èèyàn, já tí ẹ wo ìgbésí ayé ìyá ẹ̀, àti pé lẹ́yìn ikú ìyá ẹ̀, báwo ló ṣe rí? Ibi tá a máa lọ nìyẹn, torí àwọn tó bí ẹ nìyẹn. Àbí? Já a gbọ́ lọ.
Fídíò tó post, tó bá jẹ́ pé èmi ni, no, ó ní stone, ó wà ń ta ibẹ̀ ẹ̀kọ́ ibẹ̀ ẹ̀kọ́ má lọ bẹ̀rẹ̀ rárá. Bẹ́ẹ̀dì tó post yẹn, bẹ́ẹ̀dì tó post yẹn, tó bá jẹ́ pé èmi ni, màá kọ́kọ́ ronú pé wo Olúwa, obìnrin bẹ̀rẹ̀, ẹlẹ́dàá mi o, ọjọ́ òní mo máa sunrú bẹ́ẹ̀dì báyìí? Ọjọ́ òní lèmi náà máa gbé àwòrán ìyá mi sírú bẹ́ẹ̀dì báyìí?
Ìwọ gan ló yẹ kójú tì. Ìyá ẹ̀ ò rí bẹ́ẹ̀dì sùn tó fi kú. Ìyá ẹ̀ kú sílé àlàpà. Lẹ́yìn tó wá kú tán, píkṣọ ẹ̀kọ́ ló yẹ kó decorate. Ibi tí wọ́n sìn ìyá ẹ̀ sí, ìjọ́ wo ló ti débẹ̀? Lẹ́yìn tí òkú bá kú tán, èèyàn máa ń lọ bẹ̀ wò. Èèyàn á lọ bẹ̀ wò pé à, mo ní èèyàn kan every week ló máa ń lọ sí cemetery tá a lọ ṣàdúrà fún yẹ. Òun nìkan kọ́, á tún wá kó àwọn ọmọ ẹ̀ dání. Ṣé ìwọ tó ẹni tó ń bẹ ìyá ẹ wò níbi tí wọ́n sùn sí? Ó tó. Bóyá lẹ́yìn tá a bá sọ yìí, nítorí ó dàbí ó máa ń, ó ti ń gbọ́rọ̀ díẹ̀ bí òyìnbó ló dẹ̀ fẹ́ kọ́ ló ṣe ń change, torí mo kọ́ ẹ ní òyìnbó pé Google ni wọ́n ń pè, kò ń ṣe Google. Báwo ló ṣe pè náà? Google. Mo rí i pé ńgbà tó tún máa pè é, ó take correction. À ń gbọ́.
Kí ló fẹ́ sọ nípa ìyá mi?
Òun náà yìí dúró.
Ṣé ìyá mi wá Oko rọ́bà ṣeré ní public domain?
No, no, no. Kò tiẹ̀ rówó ra rówó, ìyá ẹ̀ ò tiẹ̀ rí owó kó rọ́bà náà. Ṣẹ́ni ṣó tì jẹun náà? Ẹni tó ń fọ ẹsẹ̀ ní Mile 12, bó ló ti fẹ́ rówó rọkó rọ́bà? Àti pé èmi kọ́ ni mo kọ ọ̀rọ̀ yẹ́ ẹ̀ sí orí mídíà o. Èmi kọ́ mo ní jẹun kó kú ni o. Ìwọ fúnra ẹ̀ ni o kọ síbẹ̀ bó jẹun kú ni. Ṣùgbọ́n nígbà míì wà, wàá ti gbàgbé pé o ti sọ eléyìí níbí. Tí ìyá ẹ̀ ò bá tiẹ̀ fi okó rọ́bà ṣeré, ẹ́ ṣé bóun náà ń jà kiri àdúgbò? Àbí?
Àbí ìyá mi wá sọ bí wọ́n ṣe kókóró kún ẹ̀pọ̀n sí òun lóbò? Ṣé o bá ìyá mi níbi tán ti ń jalè? Èmi ní reflection ìyá tó bí mi lọ́mọ.
No, no, no. Tó bá sọ pé ìwọ ni reflection ìyá tó bí ẹ lọ́mọ, ọ̀nà méjì ni. Nínú kẹ́ ẹ máa jà kiri, reflection ìyá tó bí ẹ lọ́mọ ni ẹ jọra yín. Ìyá ẹ̀ ò ní jẹ́ ẹni re ládùúgbò ibi tó ń gbé. Màá gbọ́ o, ìyá ẹ̀ ò ní jẹ́ ẹni re ládùúgbò ibi tí ó ń gbé. Even kó má jẹ́ member church, church yẹn á dẹ̀ sín, kó má jẹ́ member, tó bá jẹ́ ẹni dáadáa ládùúgbò ibi tó ń gbé, ará àdúgbò àti àwọn bíi pásítọ̀ kan wọ́n sìn. Reflection ní ẹ lóòótọ́. Tí wọ́n bá ní ilé lẹ́nìí, tó bá ní onílé lẹ́nìí pẹ̀lú orí olórí ẹsẹ̀ ẹlẹ́sẹ̀, máa gbọ́, ìyá ò kọ́lé kó tó kú. Ilé àlàpà ló tún kú sí, kò kọ́lé. Báwo ló ṣe wá jẹ́ reflection? Òun mo fi sọ pé ọ̀nà méjì la máa pín sí nínú ìjà. Ìyá ẹ, ìwọ àti ìyá ẹ jọra yín, reflection ni yín. Òun mo fi sọ pé tíwọ náà bá kú, ta ló fẹ́ sìn wọ́n náà? Kó tiẹ̀ wá wò ó pé ó kú ní ọ̀la, kílẹ̀ tó mọ́, ta ló fẹ́ sunkún pé ó kú? Tí àwọn èèyàn bá kú, aṣáàrọ̀ àwọn onítíátà tí wọ́n sunkún ẹ̀, èwo ló kú last? A rí àwọn èèyàn tí wọ́n ń sunkún. Ìwọ tí ẹ̀ wá wò pé tí o bá kú lọ́la, ta ló fẹ́ sunkún pé o kú? Wá ní ọmọ burúkú yẹn ó ti lọ àkútúkù ẹ̀ lọ́nà ọ̀run. Àwọn tẹ́ ẹ̀ ń pera yín ló ní tíátà náà, àwọn náà ò ní débẹ̀. Tí wọ́n bá tiẹ̀ ń sọ̀rọ̀ wọn ìyá èèyàn, kò yẹ kó o dárúkọ nítorí sórí ìyá ẹ̀ ò dáa. Ìwọ náà ó ń sọ ní ẹ ló ń fọ ẹsẹ̀ níbi tó lẹ́ ba ayé ìyá ẹ jẹ́, ibi tẹ́ ẹ end up sẹ́ ló ń fọ ẹsẹ̀ Mile 12 ní Mile 12 fọ ẹsẹ̀. Ẹsẹ̀ ní o kò ń ṣe pé ń gbàrú o, àárù tún bẹ́ta o. Ó rí pé ṣé o mọ̀ pé graduate máa ń gbàrú ń bẹ̀, kó lè mọ̀ pé graduate wà tó jẹ́ pé àríyá kan tó jẹ́ graduate ni ó end up ó ń gbàrú, kò fọ ẹsẹ̀. Ẹsẹ̀ tún level ẹsẹ̀ ó tún lò gan. Ànírú ẹ ló fẹ́ wá máa compare àwọn ẹ̀yẹ́ èèyàn pẹ̀lú ìyá ẹ̀, ìyá ẹ̀ tó jẹ́ pé lẹ́yìn ikú ẹ̀ kò rẹ́ni sín. Mùsùlùmí tó sin náà, wọ́n sin nítorí kó lè ṣàdúrà fún pé kó kú re. Mùsùlùmí tó sin náà, wọ́n mọ̀ pé kò lè kú re nítorí wọ́n mọ̀ pé kò wá mọ́ṣáláṣí, bó ń jà kiri ni, bó ń torí pandemic, right? Mùsùlùmí náà lè máa wò ó kọ́ wá jẹ́ kí torí tẹ́ ẹ̀ bá sin náà, ara yín lẹ̀ ń ṣe. Tó bá padà wú, tó bá bẹ́, wàhálà ní fún everybody. À ń gbọ́.
Pause and ponder ní reflection ìyá tó bí lọ́mọ.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ìyá mi kọ́lé, èmi náà kọ́lé. Ìyá mi ò jà kiri, èmi náà ò jà kiri. Sórí yìí tí mò ń bẹ́ẹ̀ sọ, ìyá àlàyé ni. Àná gbọ́dọ̀ ṣe àlàyé nítorí pé tó o bá jẹ́ pé o wọ débẹ̀, a ní sọ débẹ̀.
Fi létí ìyá ẹ tó bí ẹ jáàrí lè tó kọ́. Ó rí pé ìwà àti ìyá ẹ ti ń jọra tipẹ́. Nígbà tí ìyá ẹ ń fọ ẹsẹ̀, ó ní ẹjọ́ máa lọ ń fọ ẹsẹ̀ ni. Àwọn tún ní o tún ti jáde, ó lè ní ìsinmi, àwa ní ìsinmi kẹ̀, ó lè ní. Ẹ jẹ́ a máa gbọ́ lọ o. Ẹ jẹ́ a máa gbọ́, ẹ jẹ́ a filẹ̀, wèrè ló ń ṣe. Ẹ jẹ́ a máa gbọ́ lọ.
Tó bá fẹ́ wá single, tó bá fẹ́ wá single, like o fẹ́ ra eléyìí, irú eléyìí gangan gan ni o, toró ní features nínú. Àwọn tó ń ṣe furnitures ní.
Èrò ló pa kókó sí lọ.
Dáadáa o, fún mi ní Instagram phone.
Àwọn tí wọ́n ní ìyá ẹ̀ gan, ó dàbí ẹ kò sí pé tá a fẹ́ fún ìyá ẹ̀ pé kò ní kúre níbi tó wà, nítorí pé kánípò tọ́mọ ẹ̀ dáadáa ni, ọmọ ẹ̀ ò ní kò ní máa dayé láàmú. Àìtọ́mọ ẹ̀ dáadáa ló ń jẹ́ kó dayé láàmú. Kò síbi tọ́mọ ẹ̀ máa dé, ìjà ni. Nígbà tó kú náà, wọn kú ṣàdúrà fún. And ìdí tó fi jẹ́ pé èèyàn gbọ́dọ̀ tọ́mọ ni. Ẹ wo eléyìí sìn, ọmọ tí ó ń jẹ́ ẹ̀gàn mi dògo àbí kí ló ń pè ìyẹn mẹ̀kúnmẹ̀, ìyẹ́ ò tọ́. Ọmọ tí ìyá ẹ bá tọ́ ẹ rí lára ẹ pé ìyá ẹ tọ́. Ìyá tó bẹ ò ṣe kí ni? Ìyá ò tọ́. Ẹ jẹ́ àmà gbọ́ lọ.
Jọ kó dẹ̀ sáré fún mi ní charger. Èmi lèmi ń kiri rice. Àwọn Dúpẹ́ yẹn, irú ilé tán kọ́ sínú compound wọn, àwa ò mọ̀. Fún mi ní hanger. Mọ́mì mi jẹ́ kó yé mi wípé ọmọ olówó ni Dúpẹ́. Mo máa wá ń kí Dúpẹ́, tí n bá kí Dúpẹ́, Dúpẹ́ ò kí ń dá mi lóhùn. Tí n bá kí Dúpẹ́, ìjọ tí mo ti ń kí Dúpẹ́, Dúpẹ́ wà lórí social media, tí n bá purọ́ kó wá já mi. Dúpẹ́ ó wà lórí social media, tí n bá parọ́ kí Dúpẹ́ wá já mi pé Lizzy eléyìí irọ́ ló pa. Ẹ jẹ́ kí n sọrú irú ìyá tó bí mi lọ́mọ, ẹ jẹ́ kí n sọrú ẹ̀dá tó jẹ́ fún yín.
Ó yá sọ.
Ẹ jẹ́ kí n sọ àṣírí mọ́mì mi fún yín.
Ó yá sọ.
Àjọkẹ́, jọ fún mi ní tíṣù, sáré sáré sáré, kó o dẹ̀ fún mi ní chájà. Ẹ jẹ́ kí n sọrú ìyá tó bí mi fún yín.
Ó yá, ń gbọ́.
Ta ló ti rí Dúpẹ́ yẹn rí? Òun ló wá surprise mi ní 2017. Dúpẹ́ mọ̀ mí nígbà tí mò ń kiri ráìsì dáadáa. Lórí tó máa ń ṣe ń sluggish.
Lizzy, dúró náà, àdúgbò wo ni o ti kiri rice? Ó yẹ ká máa béèrè àwọn ìbéèrè yẹn. Nítorí nínú àwọn tí wọ́n fẹ́ Adédọ́là, Adédọ́là jẹ́ ká mọ̀ pé òun lòún mú ẹ wá sẹ́kọ̀ọ́. Àdúgbò wo? I'm sure kò ń ṣèkó, torí tó bá jẹ́ pé Èkó ló ti kiri rice, òun ló fi máa mọ̀ pé ọ̀rọ̀ tó ń sọ ọ̀rọ̀ wèrè ni. Bọ́ ẹ jẹ́ àgbà ọ̀rọ̀ wèrè ẹ bó ṣe rí, torí ó kiri rice. Ṣé rice ò lọ mọ́ kẹ́ ẹ tó máa lọ fọlẹ̀ ni, àbí ilẹ̀ gangan lẹ kọ́ fọ̀ kẹ́ ẹ tó ta rice? Àti pé ibo ló ti kiri rice? Ṣé lẹ́kọ̀ọ́ ni àbí Abẹ́òkúta? Àti pé tó bá jẹ́ Èkó ni, ṣé rice lẹ́kọ́ kiri ni kẹ́ ẹ tó máa fọlẹ̀, àbí ilẹ̀ lẹ́kọ́ kẹ́ ẹ tó máa fọ ẹsẹ̀, àbí ẹsẹ̀ lẹ́kọ́ fọ̀ kẹ́ ẹ tó máa ta rice? Ọ̀rọ̀ wèrè, irọ́ ló ń pa. The only one tí ó sọ ni pé ìyá ẹ̀ jẹun kú ni, àti pé wọn ò ready láti sìn yẹ́ nítorí pé ó ń jà kiri.
Ẹ́ àdúgbò wo ló gbé lẹ́kọ̀ọ́? Torí tá a bá sọ pé ó ló ń fọ ẹsẹ̀, ọmọ ọdún mélòó ní ẹ̀ ń gbà tó ló ń fọ ẹsẹ̀ Mile 12? Kò ń ṣe pé ńgbà tó dàgbà tó ń pín abẹ́ ẹ kiri, ìyẹn ṣùọ̀ pé kò ń ṣègbà yẹn. Torí tó o bá ń sọ ọ̀tọ̀ ẹ̀ ń sìn, wọ́n á máa sọ ọ̀tọ̀ ẹ̀ bẹ́ẹ̀ ni pé àwa náà ń ṣe kékeré rí. Ọmọ ọdún mélòó gan ni ìwọ fún rẹ? Ọmọ ọdún mélòó ni ẹ́? Then ìgbà wo ló fi ráyè lọ sílé ìwé? Ọdún mélòó ló wà nígbà tó lọ léèwé? Ìgbà tó dé Nollywood, ọmọ ọdún mélòó ni ẹ́? Ìgbà tí àwọn èèyàn mọ̀ ẹ́ pé Lizzy Anjorin rèé, ọmọ ọdún mélòó ni ẹ́ kí wọ́n yọ kúrò nínú ọmọ ọdún ẹ̀? And this is the same person. Màá gbọ́ o. Tí a wá sórí social media. A ní primary school, ṣé tí èèyàn bá jẹ́ ọmọ kékeré tó wá ń ṣe, òun ló máa kiri, òun ló máa lọ fọ ẹsẹ̀ Mile 12, ọmọ kékeré, nǹkan tí ó ń sọ yìí, because tá a bá wo 1998 now, let's say 98 ń sìn, 98 now is 26 years old. Ọmọ tí wọ́n bá bí 1998, 26 years old ni. How old ni Lizzy? Ẹ divide the 40 something minus 26. 20 something minus 46, ọmọ ọdún mélòó ló kù ńlẹ̀? 46 àbí 45 àbí 42 dẹ̀ ni ẹ́. Ọmọ ọdún mélòó ló kù ńlẹ̀? Ìgbà wo ló fi lọ léèwé? 42 years. Ó yẹ yọ 42 kúrò nínú 26, 90. Ṣé àmọ̀ pé 1998 ó ti wà Nollywood? Ó yẹ yọ kúrò, ó kù 17. Ìgbà wo ló tó ń jẹ? Ìgbà wo ló tiẹ̀ wá ráyè? Class captain primary school, class captain secondary school. Ọmọ tí ó bá ń tẹ̀lé ìyá ẹ̀ kiri báyìí, tẹjọ́ ló ń fọlẹ̀ ẹ́ àbí tẹjọ́ ló ń fọ ẹsẹ̀, ọmọ yẹn ò lè ráyè kàwé, kódà kò ní jẹ́ class captain, nítorí pé nígbà tí a wà ní school, ìwọ tó o bá jẹ́ class captain, bóyá bí a bàbá ẹ jẹ́ chairman PTA àbí bàbá ẹ máa ń settle àwọn teacher. Ìsílẹ̀ kí bàbá ẹ jẹ́ chairman PTA àbí ó máa ń settle àwọn teacher, wàá jẹ́ class captain. Ṣùgbọ́n ìwọ tó jẹ́ pé ìyá ẹ akúṣẹ̀ ni, àti jẹ́ gan ó nira fún àti jẹ́ abẹ́ni ló ń fẹsẹ̀ Mile 12 bó o ṣe wí o. Báwo ló ṣe fẹ́ jẹ́ class captain? Kò sọ́nà tó fi fẹ́ jẹ́ class captain. Ẹ̀ ń fi mọ̀ pé gbogbo ọ̀rọ̀ ayé ẹ̀, èyí tó jẹ́ òótọ́ máa ń fẹ́ sọ di èyí tó jẹ́ rọ́, á fẹ́ sọ di òótọ́ ni. Gbogbo ọ̀rọ̀ ayé ẹ̀, òun ni class captain ní primary school, class captain ní secondary school, ní uni náà class captain ní, kò dẹ̀ gbóyìnbó. À ń gbọ́.
Mánéjà dà pé kó wá ṣe kínní. Mo ní tissue, mo dẹ̀ ní charger fún mi láwọn charger mi. Ilé ìtẹ̀ ti fẹ́ kú, sáré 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 fún mi, ilé ti fẹ́ kú ní mánéjà fún mi. Ẹ jẹ́ kí n tún sọ eléyìí fún irú ẹ̀dá tí ìyá mi jẹ́. Màá dẹ̀ sọ reason tí mo ṣe ń bọ mọ́mì mi fún yín, tí mo ṣe ń bọ màmá mi, tí mo ṣe sọ di Ọlọ́run tí mò ń bọ́.
Ó yá, ó yá, sọ. Ó yá. À ń gbọ́. Kókó sí lọ.
Ó ń bọ̀ yẹ ẹ, a rí bẹ́ẹ̀. À ń bọ̀, à ń gbọ́, à ń gbọ́. Ó ń bọ̀ yẹ ẹ. Nígbà tí ìyá ẹ máa kú, kò máa kú sọ́wọ́ ẹ̀. Ó máa ti ṣolóṣó lọ. Wọ́n máa pè é pé ìyá ẹ ti kú ni. Because a ní iléèwé lòun wà, máa gbọ́ o. Nígbà tí wọ́n pè òun pé ìyá òun kú, ẹ jẹ́ á béèrè lọ́wọ́ ara wa. Ọmọ tó wà ní yunifásitì, ṣé mọ̀ pé 2012 nìyẹn ẹ̀ kú? 2012 till now, how old nìyẹn? 2012 dìsín, how old nìyẹn? Torí nínú àwọn ibìkan, ó ní iléèwé lòun wà. Nínú interview, ó nígbà tí bàbá Lánrè pé òun, òun drive down. Ọmọléèwé tó yẹ pé ọmọ 12 years ago, are you sure? Kò lè jẹ́ 12 years ago, 2010, 2010, okay. No, should be more than 12 years ago. Should be like 16 years ago. Ọmọléèwé, no, kò lè jẹ́ 12 years ago, 2012. Okay, should be 14 years ago or so. Okay, 12 years. You are right. Sorry, 12 years ago. Ọmọléèwé, ó ní iléèwé, nínú interview kan, ó ní school lòun wà nígbà tí wọ́n ń pè ìyá òun pé ó lóun wá drive down. Ọmọléèwé tó ń ṣọmọ olówó, 12 years, yeah, tó ń ṣọmọ olówó, ibo ló ti rí mọ́tò? Ìyàn ń fọ ẹsẹ̀ pẹ̀lú yẹ òun tó ń jẹ. Ẹ wá béèrè pé ibo ló ti rí mọ́tò. Ara àwọn tí wọ́n olóṣó, iṣẹ́ olóṣó ló ń ṣe gẹ́gẹ́ bí Pàjẹ́ ṣe sọ. Hey, hey, calm down. Do it gently, okay? Gẹ́gẹ́ bí 12 years, gẹ́gẹ́ bí Pàjẹ́ ṣe sọ. Ó nígbà tóun mọ̀ ọ́, ó ní ọ̀nà ọ̀là ló ń wá kiri. Àǹtí àbádẹ́ ń wọ ọ̀nà ọ̀là kiri, gbogbo nǹkan la fi ṣòwò. Ó dàbí nínú àwọn ọ̀rọ̀ tó Bọ́lá kan tó ní tí wọ́n bá ní Lizzy pààyàn rí, a ní dáùtì ẹ̀. Ẹ wọ ọmọ yahoo táwọn náà bá fẹ́ ṣe gbogbo nǹkan lọ́wọ́ náà fi ń wówó. Nígbà tí wọ́n rí òyìnbó gbámọ́, kí ni wọ́n á ṣe? Wọ́n á tún ṣe yahoo plus, èèyàn ni wọ́n ń lò. À ń gbọ́.
Màá sọ fún yín. Wọ́n ní mò ń pè ẹ́, kí ló ń ṣe?
Sọ̀rọ̀ wéré.
Ṣé o ti plug kìíní ẹ̀? Bá a bá fẹ́ dolówó láyé, ìwọ máa kí lọ. Ó dáhùn kò dáhùn, máa kí lọ. Èwo nínú ẹ̀yin blackmailers tí ìyá yín sọ bẹ́ẹ̀ lójú yín?
Kí nìyẹn ẹ sọ?
Gbogbo àbólówó jà bá a bá fẹ́ dolówó láyé.
Dúró. Ẹ olówó wo la wá ń bá jà? Lizzy, ṣó o gbádùn ṣá? Sórí ò pé ṣá? Ṣé olówó yahoo ni wọ́n ń sọ nípa owó ni? Ṣé ìyá ẹ̀ ò kìlọ̀ fún ẹ pé tíyàn bá fẹ́ dowó láyé, kò gbọ́dọ̀ ṣe yahoo àbí kó ṣe píkà fún yahoo? Ìyá ẹ̀ ò fún ẹ láwọn ìkìlọ̀ yẹn ni? Àbí ọ̀rọ̀ tí wọ́n ń sọ fáwọn èèyàn ń sìn, kí ló dé tí ìyá ẹ̀ ò mú lò nígbà ayé ẹ̀? What did I tell you now? Ìwọ ń fún àwọn Èèyàn ó ní ìyá ẹ sọ pé kí ló dé tí ò work fún ìyá tó bí ẹ? Ká ní kó work fún ìyá tó bí ẹ ni, òun náà á dolówó láyè, á kọ́lé kó tó kú. Kódà nígbà lẹ́yìn tó kú, kò kọ́lé kó tó kú, ibi tó máa sùn lẹ́yìn ikú ẹ̀gbọ́n kò kọ́, kò ní. Ìyá ò sọ fún ẹ pé kó o má lo jìbìtì. Desmond tá à ń béèrè lọ́wọ́ ẹ látijọ́ yìí, mò ń béèrè Desmond. Ṣé ẹ̀yin ò mọ̀ pé ẹ mọ̀dí tó fi ń avoid ẹ̀ ni? Ó mọ̀ pé òótọ́ ni mò ń sọ. Desmond rèé, yahoo ni. Mò ń bọ̀, ẹ jẹ́ ń wo Desmond ni. Desmond ni. Ṣé ẹ rí Desmond ni? Yahoo ni Desmond. Desmond tẹ́ ń wò, yahoo ni. Desmond tá a lè ń sọ yìí, píkà ni Lizzy, píkà yahoo ni. Torí lára nǹkan tó ní, ó ní gbogbo òun ni ó máa ń send owó sóhun, right? Owó yahoo òun á ń bá fi kọ́lé. The same tactics tí wọ́n fẹ́ lò fún ẹ̀yin pé ẹ máa send owó wá. Púpọ̀ nínú àwọn ọmọ yahoo ń patronize ẹ̀, tóun náà dẹ̀ ń kọ́ títẹ̀, òun jẹ́ píkà fún wọn, á wá máa fi kọ́lé. Then irú owó bẹ́ẹ̀, àwọn yahoo kan wà tí wọ́n máa ń ṣe, wọ́n ń trace ẹ̀. Mo ò ṣe yahoo rí, mo ò dẹ̀ ní ṣe. Owó yahoo tí mò ń sọ yìí, wọ́n ò ní gbégbá owó yẹn ò ní wá láti UK. Àwọn tí wọ́n bá ń ṣe UK, wọ́n lè máa gbé UK. Gbogbo transaction yẹn, wọ́n máa ṣe within, mostly láti China. Transaction yẹn ó lè ṣẹlẹ̀ láti China. Tí wọ́n bá máa wọ owó yẹn, wọ́n á wọ owó UK. Then àwọn account tí wọ́n ṣe transaction yẹn, wọ́n máa pa lẹ́sẹ̀kẹsẹ̀, torí àwọn náà wọ́n máa ní link pẹ̀lú àwọn ti China, so that wọ́n ò ní trace ẹ̀ pé ibo ló gbà. Alára ìdí tóun fi ń parẹ́, ẹ̀yin tẹ́ ẹ wà l'abroad, ẹ wá kọ́lé o. Ó mọ àwọn tí wọ́n ń pè kó pé normal people like you. Ó mọ̀ pé àwọn kan wọ́n wà l'abroad, ṣùgbọ́n yahoo ni wọ́n ń ṣe. Then bí ọ̀rọ̀ òun àti Desmond ṣe bẹ̀rẹ̀ nìyẹn, bí wọ́n ṣe close nìyẹn. Àwọn èèyàn mọ Desmond gan. Mo lè ka èèyàn mẹ́ta mẹ́rin tí Desmond ti fẹ́, ṣùgbọ́n a ní issue pẹ̀lú wọn. Òun ló fi máa mọ̀ pé nínú ọ̀rọ̀ tí mò ń sọ, ṣé bóun ló máa ń sọ pé surrogate lòun fẹ́ ṣe? Kò lè fẹ́ ṣe surrogate pẹ̀lú Láti ẹ́ kó mention Desmond fẹ́mi. Ẹ mọ̀ pé mi ò orúkọ kan náà mo sì ń pè Desmond. Tó o bá sí Desmond ń bì kan, mo ò ní pe orúkọ ẹ̀. Àǹtí Desmond náà bá ń rí picture rẹ̀, èmi kọ́ ló máa blame. Desmond ò ní blame èmi, torí èmi ò mọ Desmond. Nǹkan tí Lizzy yìí sọ fẹ́mi lèmi ń sọ. À ń lọ́kàn Desmond náà, á kàn máa wò ó pé ọmọ burúkú lọmọ yìí o. Desmond lọ́kàn Desmond náà, Desmond náà á máa wò ó pé ah, ó send 5 million. Ẹ mọ̀ pé mi ń béèrè, ó ní ah, ó wà homeless.
Mo ní owó tó o send ńgbà tí mo wà homeless yẹn, send ẹ̀ sí mi. Ẹ jẹ́ kó rí ká aráyé rí i pé eye báyìí ló send o. Àwọn èèyàn á wò pé, ah, èló ló ń gbalé ní UK? Òun ló sọ̀rọ̀ Desmond. Ọ̀rọ̀ Obama dọ́dọ̀ Desmond tó o bá ń ṣe kó sọ̀rọ̀ Desmond. Mo rẹ́ lòmíì ńlẹ̀, mo ò porúkọ ẹ̀. Because ó ń sọ mí bí ìgbà tó yẹ pé Desmond á dúró gbogbo nǹkan tí mo ṣe fún. Pé nǹkan tó fi sanwó ni. Ó ní òun ti fìyàwó òun lẹ̀ pé à ẹ pé ó ní ìdí owó ilé, ó dẹ̀ send 5 million, ó ní òun send 5 million sí i. Pé àtìgbà yẹn Desmond ò gbágo òun mọ́. À ń gbọ́.
Ìwọ máa kí lọ, ó dáhùn kò dáhùn, máa kí lọ. Èwo nínú ẹ̀yin blackmailers tí ìyá yín sọ bẹ́ẹ̀ lójú yín?
Ìyá ẹ̀ ń tan ẹ̀ ní nítorí kò work fún ìyá ẹ̀. Ká ní pé ó work fún ìyá ẹ̀ ní, ìyá ẹ̀ náà á nílé láyé kó tó gbọ̀nà ọ̀run lọ. Ìwọ náà dẹ̀ mọ̀ pé kò work. Nǹkan tó ń sọ ni pé ṣáà máa ṣẹrú, máa ṣẹrú lọ́ndà olówó. Ìyẹn ń bínú olówó, ṣùgbọ́n má ṣẹrú lọ́dọ̀ olówó. Bọ̀táyẹ̀ ẹrú bá yọ sí ẹ lọ́ndọ̀ olówó, gbogbo akọ́là lè ṣẹrú lọ́ndọ̀ olówó. Ẹlòmíì ò ní kò bínú olówó, ṣùgbọ́n kò lè ṣọ ẹrú lọ́ndọ̀ olówó nítorí ó believe pé ńjọ́ kan ṣá òun náà lówó. Ká ní formula yẹn work fún ìyá tiẹ̀, ìyá tiẹ̀ bí ó ṣe ṣẹrú tó, ó ṣẹrú lọ́dọ̀ olówó, ó ṣẹrú lọ́dọ̀ ọba, ó ṣẹrú lọ́dọ̀ àjòyè, ó tòṣìkú ni. Ẹ tí ẹ já sọ pé ká believe nǹkan tó ń sọ. Because nígbà tí à ń lo 17 years láyé, ìyá ẹ lo 70 years láyé, kò rí nǹkan tá ka sí pé achievement òun ni. Tá bá wọ lẹ́yìn ikú ẹ̀ yìí tó pè lá achievement ẹ̀ náà ń dayé rú ni. Kẹ́misọ́lá Daniel ṣẹ́wà. Ó ń dayé rú ni. Gbogbo ibi tó bá dé ló ti ń jà. Ẹ ṣe ẹnìkan sọ̀rọ̀ ńsìn, ó ní obviously, ó ní Lizzy still have hope in Igbo, in Desmond. Ẹ rí i pé púpọ̀ nù gbà ọmọ Igbo ló máa ń praise. Ẹ̀yin tẹ́ ẹ pera yín Yorùbá gan á máa ṣépè fún yín ni. Ah, Yorùbá, ah, kínní kan, ká ní Igbo ni, ká ní Igbo ni, ká ní Igbo ni. Torí òun ló mọ deal táwọn jọ ń ṣe láàárín Yíbò. Torí tá a bá wo àwọn Yorùbá náà ń ṣe yahoo o, ṣùgbọ́n Yíbò ń ṣe yahoo ju Yorùbá lọ. Yíbò ṣe kí ni? Ó ṣe yahoo ju Yorùbá lọ. Anybody tó bá transfer 200 million láì ṣe business, pé ó ń ṣe business, bí ó ní shop or something like that, bí ó ń ṣe business tó ò ṣe yahoo ni. Tó bá ń ṣe 9 to 7 job, ó lè transfer 200 million pé ah, ẹ bá ń fi kọ́lé. Ó lè ṣe. Even kó máa ṣe 12 hours every day gan, ó lè transfer 200 million. So ó mọ̀ àwọn tí ó ń dì pẹ̀lú, ó mọ̀ pé àwọn yahoo kan wà, bó bá ṣe ń pariwo wọ́n á gbé súnmọ́. Ẹ̀yin tẹ́ wà ń lo òyìnbó, kí ló dé tó o pariwo àwọn tó wà ní Nàìjíríà?
Blackmailer, gbogbo àwọn tó wà ń lo òyìnbó, blackmailer ni wọ́n. Àwọn náà ló fẹ́ yẹ kó patronize yẹ. Àwọn tí wọ́n wà ní Nàìjíríà, ó pè wọ́n pé, "Ah, ẹ̀yin politician, ẹ wá ra lẹ̀." Ṣé báwọn tó yẹ kó yìí tó fi fẹ́ jẹ́ ajagunbalẹ̀ fún politician yẹn, ṣé bí ilẹ̀ ló yẹ kó fi máa lọ politician pé ẹ patronize wa o? But no, torí ó ní motive tiẹ̀, ó mọ àwọn tí ó ń pè. Ó mọ àwọn tí ó ń pè. Ẹ yá gbọ́ díẹ̀ sínú ọ̀rọ̀ ẹ̀.
Gbogbo yín tẹ̀ ń wo show mi lénìí, èwo nínú àwọn àáfàá yín ló sọ bẹ́ẹ̀? Èwo nínú àwọn pastors yín ló sọ bẹ́ẹ̀?
Orí ẹ̀ ò pé nígbà tó yẹ pé nígbà tó o bá lọ sí, ó ní èwo ni ó sọ nínú àwọn àáfàá tó bá wà ní Bible school. Ẹ wo bó ṣe ń nísìnyí, kí ló ń sọ? Ó ń relegate àwọn àáfàá, ó ń relegate àwọn pastor, because ṣé òun lọ sí ilé kéwù ni kó lè mọ̀ pé àáfàá òun sọ bẹ́ẹ̀? Òun lọ sí Sunday school ni. Bí ìyá ṣe rí bẹ́ẹ̀ lọmọ ṣe rí. Ṣé bí nǹkan tó yẹ kí wọ́n ní wọn lè sìn yẹ́ ẹ̀ náà nìyẹn, torí bí ìyá ẹ̀ ṣe rí lòun náà ṣe rí. Ẹ wo bó ṣe ń relegate àwọn àáfàá ń sìn àtẹ̀yìn pásítọ̀. Mo máa ń gbọ́ bàbá yìí, Táíwò Òjó. Bàbá yẹn máa ń ṣe program kan láràárọ̀ níjọ́ Sunday, question and answer. Ó wà interesting. Ṣùgbọ́n tó o bá rìn lágbègbè yẹn, ó lè mọ̀ pé àáfàá ń sọ nǹkan báyìí. Ẹ wo bóun ṣe ń sọ bí ìgbà tó ní Quran á sọ pé ẹ ìyẹ́ ẹ báyìí, ìyẹ́ ẹ báyìí, ìyẹ́ ẹ báyìí. Lizzy Anjorin kò mọ nǹkan kan, aláìmọ̀kan ni. Bí ìyá ẹ ṣe rí lòun náà ṣe rí. Ìyá ẹ máa ń jà kiri ni. Àbí Linda Ìkejì, ṣé bóun ní? Èmi kọ́ mo kọ́. Ó ní Lizzy ní, when my mother died, pastor refused to bury her because she wasn't their member. Ajakiri member tìyẹ́ ẹ̀ ní ajakiri. Kò sí member tó wà àfi kó jà. Warrior nìyẹ́ ẹ̀ náà. Kọ́ máa jà kiri náà ni. Ó ní actress Lizzy Anjorin narrate how she converted to Muslim because wọ́n sìn yẹ́. Ṣé èèyàn máa ń join ẹ̀sìn nítorí pé wọ́n sìn yẹ́ ẹ̀ ni? The question tó máa béèrè ní pé wàá wò pé kí ló dé tí ìyá ẹ̀ náà wà lára member church. Ẹ jẹ́ àgbọ̀lọ̀.
Àwọn yẹn ti wá jìnnà jù. Èwo nínú àwọn òbí yín ló sọ fún yín wípé tẹ́ ẹ bá rẹ́ni tó lówó nínú ayé, ẹ máa kí wọn, wọ́n dá wọn dáhùn, ẹ ṣáà máa kí wọn?
Orí ìyá ẹ̀ ò pé. Nínú kòtò orí ìyá ẹ̀ kò pé, orí ẹ̀ yí. Ayé tó ń dàrú lọ yìí, environment tó ń dàrú lọ yìí, tó o bá ní business pẹ̀lú olówó, èmi ò mọ irú advice tí ìyá ẹ̀ ń fún ẹ yìí, nǹkan tó fi tálákà kú nìyẹn. Tó o bá ní business pẹ̀lú olówó, kíkí lè má pa yín pọ̀. Ó ní ìyá ẹ sọ fún ẹ pé olówó dáhùn kò dáhùn, o gbọ́dọ̀ máa kí lọ, orí ìyá ẹ ò pé. Ó Pé wèrè tí a sọ pé tánú wà lára ẹ̀yẹ èèyàn, òun náà ló ń ràn ẹ́. Nígbà tí èèyàn tó o bá kéèyàn tí kò bá dáhùn, o tún wá ń kí lọ, ìwọ gan wèrè ni ẹ́. Ẹ gbọ́, òkè èèyàn lákọ̀ọ́kọ́ kò dá ẹ lóhùn, òkè lẹ́ǹkejì kò dá ẹ lóhùn, tó bá sì ń kí lọ, wèrè wèrè nírú ẹni bẹ́ẹ̀. Ó ní láti ní nǹkan kan against ẹ pé àmọ́kẹ́ni yìí kò dáhùn, wàá dẹ̀ máa lọ́n tiẹ̀. Náà orí òkú náà tó kú bá ń bojú òkú máa ní ó máa ń bojú wẹ̀yìn náà, orí ìyẹ́ ò pé ni. Ṣé ọ̀rọ̀ yẹn ṣó make sense? Ó kéèyàn lákọ̀ọ́kọ́ kò dá ẹ lóhùn, ó kéèyàn lẹ́ǹkejì kò dá ẹ lóhùn, ó kéèyàn lẹ́ǹkẹta, and I'm very sure ìyá tó bí ìyá ẹ̀ náà ló máa sọ fún nǹkan tó ò work fún ìyá tó bí ìyá ẹ̀ kò work fún wọn náà, nítorí pé ìwọ náà ń wá mo gbọ́dọ̀ làgbà ẹ̀ ọ́ mi sí ni. Ìyá ẹ̀ ò jẹ́ o mọ̀ pé ká ṣiṣẹ́ tó bá tẹpá mọ́ṣẹ́ ẹ̀ kò ń ṣe pé kó fi abẹ́ máa gba ẹrù lórí ọkùnrin. Kò ń ṣe pé kó wọ́n ń sìn nítorí pé o fẹ́ là ó sọ ó ní wọ́n fárun abẹ́ ẹ̀. Kí nìdí? Kí ló wá débi tí wọ́n ti fárun abẹ́ ẹ̀? Kí ló ń wá kiri tí wọ́n fi fárun abẹ́ ẹ̀? Torí o fẹ́ là, òun wá gbogbo ọ̀nà láti là, òun wá gbogbo ọ̀nà láti lówó, òun wá ń sọ ká pàjẹ́ à mò mẹ́ni yẹn rí ó mọ́ta ni ọ̀rọ̀ tẹ́ni yìí sọ confirm ni. Ó ní àkójọ ohun ẹni tóun mọ̀, ó máa mọ eléyìí. Meanwhile, ó ti lọ bá Kwame pé òun mọ̀. Later wá ní à òun ti mọ ohun ẹ̀kọ́ jọra ni wọ́n wá farun abẹ́ ẹ̀. Kí ni nǹkan tẹ́ ẹ wá débi tí wọ́n ti farun abẹ́ ẹ̀? Òun ogun owó kiri, ogun owó. Òun wá oògùn owó kiri. Oògùn owó lòun wá kiri. Ṣé ìyá ẹ náà ló kọ́ ẹ pé ẹ o gbọ́dọ̀ wá oògùn owó ni? Tí ìyá ẹ náà bá mọ̀ pé oògùn owó nǹkan tó dání, òun náà á ti là kó tó kúrò láyé. Ní ẹ̀ní àbá máa sọ pé à ilé ìyá Lizzy nìyẹn o, kí even kí ilé yẹn má dáa, kó jẹ́ pé ilé yẹn ò ṣe kí ni kò dáa, a sì máa tọ́ka sí ilé yẹn pé ìyá Lizzy ló kọ́. À ń gbọ́. A ti lo 2 hours ń bí, ó ti ń pẹ́. À ń gbọ́ Lizzy ká tó máa lọ.
Èyí tó bí ẹ̀ bá sọ bẹ́ẹ̀ fún yín, tó bá mọ ìyá tó bí mi lọ́mọ, mi ò nídìí àti ròyìn ìyá mi fún yín.
Ó tẹ́ ẹ lè ròyìn.
Èmi ni reflection ìyá mi.
Bí ìyá ẹ ṣe ń jà kiri náà ni. Kí ló wá fẹ́ sọ fún wa? Báwo ló ṣe fẹ́ ròyìn ẹ̀ fún wa? Èyí tó ròyìn nínú pépà náà tó pé kò kú síbi táṣọ ẹ̀ wà. Ìyá ẹ̀ ò kú síbi tí aṣọ ẹ̀ wà. Reflection ìyá ẹ̀ gan nìwọ náà. Ọlọ́run jẹ́ kí bí àwọn mo rò pé ìwọ gan á kú síbi táṣọ ẹ̀ wà. Because gbogbo èyí tó ń ṣe ìpáàgùn ló ń dà ẹ́ láàmú. Tí wọ́n bá ti ṣoògùn jù. Ó gbọ́. Ìwọ gan kò ṣúọ̀ pé wàá kú síbi táṣọ ẹ̀ wà nítorí o ti ṣoògùn jù. Ẹ wọ́n lorun abẹ́, irun abẹ́ ni. Òun náà sọ ní à wọ́n fárun abẹ́ òun máa wò pé ọ̀rọ̀ wo ni ọmọ obìnrin yìí ń sọ yìí. Ọ̀rọ̀ wo wọ́n fárun abẹ́? Kí ló wá débi tí wọ́n ti fárun abẹ́? Ó dẹ̀ gbé abẹ́ ẹ̀ lẹ̀, wọ́n dẹ̀ ń fà. Ṣé kò ń ṣe agreement láàrin wọn ni pé babaláwo ní tó o bá máa lówó, oògùn owó ni o. Oṣólẹ̀ tá a lè ṣe fún ẹ.
Òun ni pé ká fárun abẹ́ ẹ̀, wọ́n á dẹ̀ sín gbẹ́rẹ́ sí. Gbogbo ọkùnrin tó bá ti gùn ẹ́, gbogbo àrísìkí ara wọn, ọ̀dọ̀ ẹ ló ń bọ̀. Gbogbo ibi táwọn yẹn bá tún lọ tán páìpù wọn, tó bá tún gùn ìyàwó wọn, gbogbo àrísìkí ó ń ṣẹlẹ̀. Tí kò bá ṣẹlẹ̀, àní sọ pé ó ń ṣẹlẹ̀. Calm down, okay, no noise. Calm down, just do it gently, okay? Tí kò bá ṣẹlẹ̀, àní kúrọ́ pé ó ṣẹlẹ̀. Ó sọ fún mi fúnra ẹ̀ ni. Wọ́n fárun abẹ́, wọ́n fárun, mo kàn ń wò pé ó fárun abẹ́ òun, tóun bá dé Nàìjíríà òun lọ arrest ẹ̀. Bó kí ni nǹkan tẹ́ ẹ bá dé, wọ́n fárun abẹ́ ẹ̀, irun abẹ́ yẹn, tó fi lè gbé abẹ́ ẹ lẹ̀ fún babaláwo pé kó fárun abẹ́ ẹ kó sì sí gbẹ́rẹ́ sí. À ń gbọ́.
Ìyá mi da, ìyá mi ò dá o, èmi ni iṣẹ́ ìyá mi.
Ẹ òun náà là ń sọ. Tí wọ́n bá ní ọmọ rẹ̀ àgbẹ̀yìn èèyàn, owó kọ́ ló ń sọ yẹn tó o bá ní. Tí wọ́n bá ní ọmọ rẹ̀ àgbẹ̀yìn èèyàn. So bí ìyá ẹ ṣe ń jà kiri, basically nǹkan tó ń sọ fún wa ni pé gbọ́ ọ̀rọ̀ yẹn o, torí ẹni torí ẹ bá pè wọ́n ní ìyá mi dá o, ìyá mi ò dá o, ìwọ ni iṣẹ́ ìyá ẹ á ti rí lára ẹ bí ìyá ẹ ṣe ń jà kiri náà ni. A ti ka àwọn tí o ti bá jà. Bí ìyá ẹ ṣe ń jà kiri ní tó ò fi ní lárí. Ilé tí ìyá ẹ kọ́ là ń bèrè, ibo ló wà? Kò ń ṣe èyí tó fi tapá ti tan kọ́. Ìwọ kọ́ ló máa sọ fún wa pé ìyá mi ó báyìí, ó ti sọ gbogbo ẹ̀ tán. Kí làwa tún ń wá? Ó ní ó lọ ń fọ ẹsẹ̀, ẹjọ́ máa lọ ń fọ ẹsẹ̀. Ó mì pé ọ̀lẹ nìyẹn ẹ nìyẹn. Tí ìyá ẹ fi bá débi pé ló ń fọ ẹsẹ̀ Mile 12, ọ̀lẹ ni. Then gbogbo àwọn paparazzi sórí òun try láti cover àwọn nǹkan kan. Tó bá ní a ti jí ní 3 a.m. Ẹ̀rí gbọ́ ọ̀nà bíṣẹ́ la wa o, a wọlé until 12, cover up ni. Kí ayé má bàa mọ̀ pé píkà yahoo tí à ń pè é yìí porí o. Kí ayé má bàa mọ̀ pé dúró náà, ṣé ìsín ló ṣe ń wọlé ní 12 tó ń jáde ní 3 a.m. ni. Nígbà tó o máa ń jó lórí Instagram yẹn, kí ló ṣẹlẹ̀ ńgbà yẹn? Ò ń fi aṣọ cover up. Aṣọ yẹn ò fi ń cover up. Ìwọ náà wò ó ń sìn ṣọ́ọ̀bù tó ṣí, kò sẹ́ni tó wọ́ bẹ̀. Kò sẹ́ni tó wá ra aṣọ. Ṣé ta ló fẹ́ lọ ra aṣọ tó o ti ṣépè sí? Ta ni ó ti ta ló fẹ́ lọ ra aṣọ? Òkè òun ta aṣọ, ó dẹ̀ ń ṣépè. Gbogbo àwọn aṣọ tó ń tà tó ń ṣépè, àwọn èpè ń fọ́n sórí aṣọ yẹn náà, kò sẹ́ni tó máa wá rà á. Aṣọ èpè ni. Bọ́ o gbọ́dọ̀ gbé nǹkan kan síwájú láti fi cover rẹ̀ pé ẹ rí àmọ́ ń ṣiṣẹ́. Àwọn tí wọ́n ń ṣiṣẹ́ gan wọn ò gbé síta. Bàbá Davido tó lówó ṣó gbé iṣẹ́ ẹ̀ jáde pé ẹ rí bí mo ṣe ń ṣiṣẹ́? Àwọn tí wọ́n lówó nìyẹn o. Alákìjà àwọn yẹn náà wọ́n àwọn pé ẹ wo bí mo ṣe wọ short knicker tí mò ń ó nídìí láti ṣe yẹn sórí gbogbo àwọn scope yẹn, cover up ni o gbọ́dọ̀ fi cover fraud tẹ̀ ń ṣe. Sọ́dọ̀ àwọn èèyàn wò pé ah, ó dẹ̀ ń ṣiṣẹ́ o, ah, obìnrin tó ń ṣiṣẹ́ nǹkan, ah, ó ń ṣiṣẹ́ gan, á ti jí ní 12 o'clock, á wọlé kínní kan. No, Ṣadé Ọkọya, ṣé kò ṣiṣẹ́? Ṣé kò lówó ni? Kí ló dé táwọn Ò jáde ká ẹ bá wà rà ẹ ilẹ̀ yìí. But nítorí you have something to cover. Ó dẹ̀ gbọ́dọ̀ jẹ́ káwọn àmú ń ṣiṣẹ́. Ẹ rí bá a ṣe ń ṣiṣẹ́ látàárọ̀. Cover up ni o gbọ́dọ̀ cover nǹkan kan ni.